Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kéde wípé àwọn ọmọ Nàìjíríà ò lẹ́tọ̀ọ́ àti máa náwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn ìjọba ìpínlẹ̀ Èkìtì pé àwọn ṣetán láti dá sí aáwọ̀ èyí tó ń ṣẹlẹ̀ láàrin ará ìlú tòun ti àwọn Fúlàní darandaran kan èyí tó wà ní ìpínlẹ̀ Èkìtì o. Àwọn òṣìṣẹ́ tí iléeṣẹ́ ọkọ̀ òfurufú nílùú Àbújá ti padà na arábìnrin kan lálùbọ́lẹ̀. Àwọn tó jẹ́ ọ̀dọ́ ní ìpínlẹ̀ Anambra ti jí ọmọ ogun kan gbé ní ìpínlẹ̀ náà, gba ìbọn lọ́wọ́ rẹ̀ ńbẹ̀ o. Ó kéré jù èèyàn méjì ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdédé gbẹ́mìí mì, bẹ́ẹ̀ sì rèé tí àwọn ajínigbé tún jí ọmọ ọba aláyé kan gbé ní ìpínlẹ̀ Plateau. Àgbẹ̀ kan ti jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí wàhálà bẹ́lẹ̀ láàrin àwọn àgbẹ̀ tóun ti Fúlàní darandaran èyí tó wà ní ìpínlẹ̀ Kogi o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà ṣetán láti lọ rèé gbá bọ́ọ̀lù nílẹ̀ Tokyo. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Báǹkì àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tá a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ti 1,000 ṣoṣo náírà nílẹ̀ wa Nàìjíríà ló ti wá sí òpin ní níná láti ọjọ́ 10 oṣù kejì èyí tí a wà yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó wà ní ìpínlẹ̀ Bauchi, ìyẹn Aladu Idris Andaza, ló padà ń jẹ́ kó di mímọ̀ lánàá ọjọ́ Ajé fáwọn oníròyìn ní ìpínlẹ̀ Bauchi wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló ti padà tẹnugbépo ní níná lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé ìgbà díẹ̀ èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti fún àwọn Nàìjíríà láti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló ti padà tẹnugbépo pátápátá. Ńgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ló ṣàlàyé pé àwọn ọmọ Nàìjíríà ṣì láǹfààní àti kówó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà lọ sí báǹkì àpapọ̀ nílẹ̀ wa láti ṣe àyípadà rẹ̀, àmọ́ àwọn báǹkì kéréje-kéréje èyí tó wà láyìíká wa ni wọn ò ní láǹfààní àti ṣe àyípadà owó náà fáwọn ọmọ Nàìjíríà o. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé káwọn ọmọ Nàìjíríà tètè kí wọ́n lọ ṣe ìforúkọsílẹ̀ lórí ìkànnì ayélujára láti tètè wá ṣe àyípadà owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tó wà lọ́wọ́ ń bẹ̀ o. Ó pé èyí ni yóò wáyé ní gbogbo àwọn ìpínlẹ̀ 36 èyí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti pé àwọn ṣetán láti dá sí aáwọ̀ èyí tó ń wáyé láàrin àwọn ará ìlú Ìkẹrẹ́ Èkìtì àti àwọn Haúsá èyí tí ń tajà níbẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Èkìtì nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n pé ìjà tí ń wáyé láàrin àwọn ará ìlú Ìkẹrẹ́ èyí tó ń bẹ ní ìlú Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ìkẹrẹ́ ló jẹ́ wípé àwọn ṣetán báyìí láti pé wàhálà ọ̀hún ló padà wá sópin bẹ́ẹ̀. Wọ́n pé ẹni tí ń ṣe igbákejì fún gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn arábìnrin Monísádé Àfùyẹ́, ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé gbogbo ìjà èyí tí ń wáyé láàrin àwọn tí ó jẹ́ lọ́balọ́ba àti àwọn afọbajẹ pátápátá pẹ̀lú àwọn Fúlàní èyí tí ń tajà Lágbègbè náà làwọn ṣetán láti mú lọ sí òpin pátápátá o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ọjọ́ Ajé ní ìgbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí agbègbè náà. Wọ́n pe àìfàyè sílẹ̀ fún àwọn tí ó jẹ́ ará ìlú Ìkẹrẹ́ láti tètè máa ṣe kíkọ́ àwọn ilé ìgbọ̀nsẹ̀ àti omi sí inú ọjà èyí tí ó wà ní ìlú náà gangan ni ó fà á aáwọ̀ èyí tó wà láàrin àwọn afọbajẹ tòun ti àwọn tí ó jẹ́ ará Fúlàní náà. Wọ́n pé àwọn tí ó jẹ́ ará ìlú náà ni wọ́n tún bẹ̀rẹ̀ sí nàka àlébù sáwọn Fúlàní tí ń bẹ lágbègbè náà wípé ní wọn ò fẹ́ kí àwọn ní ìdàgbàsókè àti ìtẹ̀síwájú. Bákan náà wọ́n pé kódà níṣe ni wọ́n ń tẹ òfin lójúmọ́lẹ̀ tí wọ́n sì fàyè sílẹ̀ fún ìjọba àbí orí adé láti gbé òfin kankan kalẹ̀ níbẹ̀. Ẹni tó wá jẹ́ igbákejì fún gómìnà ní ìpínlẹ̀ Èkìtì ó pé àwọn ṣetán láti pé àti ẹ̀yà kan àti ẹ̀yà míì pátápátá ni wọ́n parí aáwọ̀ èyí tó wà láàrin wọn bẹ̀ láti lè gbé ìgbáyé ìrọ̀rùn èyí tí ò sí wàhálà ń bẹ̀ o. Àwọn òṣìṣẹ́ ti iléeṣẹ́ ọkọ̀ òfurufú èyí tí ó wà ní Nnamdi Azikiwe ní orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ṣàdédé lu ọ̀kan lára àwọn tí ó jẹ́ arìnrìn-àjò ní pápákọ̀ òfurufú náà lálùbọ́lẹ̀ o. Wọ́n pé àwọn òṣìṣẹ́ èyí tó wà lábẹ́ àbúradà Federal Airport Authority of Nigeria, ìyẹn FAAN, ló ti ṣàdédé ṣe ìkọlù sí arábìnrin kan èyí tí ó ń gbìyànjú láti ya fọ́nrán kan sílẹ̀ ní ìgbà tí àwọn òṣìṣẹ́ náà tí wọ́n lu ẹlòmíì ní iléeṣẹ́ náà o. Àgbọ́dí pé ní pápákọ̀ òfurufú tá a mọ̀ sí Nnamdi Azikiwe lánàá lánàá tí ń ṣe ọjọ́ Ajé ni wọ́n ṣe àfihàn bí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ náà ti ṣe ń lu arábìnrin kan èyí tó jẹ́ arìnrìn-àjò tó gbìyànjú láti rìnrìn-àjò ní pápákọ̀ òfurufú náà lálùbọ́lẹ̀. Arábìnrin náà la mọ̀ sí Christiana Ebun èyí tí ó ṣetán láti gbé ọkọ̀ òfurufú tí a mọ̀ sí Ibom Air, àmọ́ síbẹ̀síbẹ̀ ó ń dúró de ọkọ̀ rẹ̀ ní dédé aago 7 àárọ̀ kó tó di wípé àwọn òṣìṣẹ́ náà bẹ̀rẹ̀ sí ní nà án lálùbọ́lẹ̀. Wọ́n pe Ebun ni ó ṣàdédé ṣàkíyèsí pé àwọn òṣìṣẹ́ FAAN náà ni wọ́n ń ṣe ìkọlù sẹ́nìkan tí wọ́n sì ń lù lọ́nà tí ò tọ́. Wọ́n pe àkókò tí Ebun tí ó yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ jáde láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkálẹ̀ gbogbo ìkọlù náà ló bá tún mú òun náà lù lálùbọ́lẹ̀. Wọ́n pé kódà àwọn òṣìṣẹ́ FAAN náà wọ́n yọ sí ìta tí wọ́n sì wọ́n lẹ̀ tùrùtù. Wọ́n pé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ètò bẹ́ẹ̀bẹ́ẹ̀ la mọ̀ sí IE Odo tóun náà wà lára àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n nu arábìnrin náà tí tó fi padà dákú mbẹ̀ o. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn, wọ́n pé arábìnrin èyí tí a mọ̀ sí Christiana Ebun èyí tó jẹ́ arìnrìnàjò náà ni ó dákú ní dédé àkókò tí wọ́n nà án lálùbọ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ní ìgbà tí yóò fi jí padà ni ó ti ṣàdédé ọ̀pọ̀lọpọ̀ egbò lára rẹ̀ ńbẹ̀. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ àwọn òṣìṣẹ́ tí a mọ̀ sí FAAN ló pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ọ̀gá àgbà Hope Ibase ó pé àwọn ṣetán láti pé àwọn wá ìdí ohun gbogbo dájú lórí ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ní pápá ọkọ̀ òfurufú tá a mọ̀ sí Nnamdi Azikiwe o. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti jí ọmọ ogun kan gbé ní ìjọba ìbílẹ̀ Ayamelum èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wàhálà kan ti ń wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ayamelum láàrin agbègbè méjì méjì kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ níbẹ̀ o. Ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ Ayamelum, ìyẹn olóyè Livinus Onyewume, ti padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Wọ́n pe ìlú tí a mọ̀ sí Anaku àti Ọmọ ní ìjà tí ń wáyé ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìjọba ìbílẹ̀ Ayamelum èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra láti ọ̀sẹ̀ tó lọ sẹ́yìn o. Wọ́n pé èyí gan ló padà mú ẹ̀mí èèyàn bíi 8 lọ níbẹ̀, tó sì jẹ́ pé ní agbègbè tí a mọ̀ sí Ọmọ lèèyàn 8 ti padà jọlọ́run nípè. Àmọ́ àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló tètè tẹkọ̀ létí láti rí pé àlàáfíà ló padà jọba ń bẹ̀ o. Àmọ́ wọ́n tẹ̀wájú wípé ọmọ ológun náà ní àwọn ọ̀dọ́ yìí ṣàdédé mú ní ìgbà tó yẹ pé àwọn méjèèjì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ yá àjà pẹ̀lú ra wọn bẹ̀. Wọ́n gbàbọn lọ́wọ́ ọmọ ológun náà tí wọ́n sì gbé lọ ńbẹ̀. Ìròyìn náà tún tura wá ń ṣàlàyé wípé àwọn ológun bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé àwọn ọ̀dọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ṣàkíyèsí pé wọ́n ti gbé ọ̀kan lára wọn gbé ńbẹ̀.
Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Anambra, Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo náà ti pàṣẹ fáwọn ọ̀dọ́ náà láti tètè fi ọmọ ológun èyí tí wọ́n gbé sílẹ̀ pẹ̀lú ìbọn ọwọ́ rẹ̀ tí wọ́n tún gbà ó. Wọ́n gbogbo ìgbésẹ̀ láti pé wọ́n padà gba ọmọ ológun náà ló sì wà níwájú lọ́wọ́lọ́wọ́ báyìí. Èèyàn méjì ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí àwọn agbésùnmọ̀mí kan ṣe ìkọlù sí ọba aláyé kan, jí ọmọ rẹ̀ gbé ní ìpínlẹ̀ Plateau. Wọ́n pé ó kéré jù èèyàn bíi méjì kan ló ti padà jọlọ́run nípè nínú ìkọlù kan èyí tó wáyé láàrin àwọn méjèèjì pẹ̀lú aáwọ̀. Wọ́n pé ní ọjọ́ 12 oṣù kejì ọdún 2023 ní àwọn méjì kan ṣàdédé kọ lura wọn níbi tí wọ́n ti mutí ní ìlú tí a mọ̀ sí Kúríà, èyí tó ń bẹ ní agbègbè Bukuru ní ìjọba ìbílẹ̀ Jos South ní ìpínlẹ̀ Plateau. Wọ́n pé àwọn méjèèjì náà ni wọ́n ṣàdédé ní aáwọ̀ láàrin ara wọn bẹ̀. Wọ́n pé ẹni àkọ́kọ́ la mọ̀ sí arákùnrin kan èyí tó wá láti apá àdó àwọn Haúsá, pẹ̀lú ẹni ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ọmọ ẹ̀yà Bẹ́rọ̀mù. Wọ́n pé ọ̀kan lára àwọn méjèèjì ló ṣàdédé yọ ọ̀bẹ sí ẹnì kejì rẹ̀ tó sì gún arákùnrin tó wá láti ilẹ̀ Haúsá náà pa. Wọ́n tẹ̀wájú wípé ẹnìkan tí a mọ̀ sí David Musa sọ̀rọ̀ náà padà ń ṣojú rẹ̀ ló pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọ̀dọ́ ṣàdédé pera wọn tí wọ́n sì pa arákùnrin ẹnì kejì tí a mọ̀ sí ti Haúsá náà o. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀ ni àwọn òṣìṣẹ́ tí a mọ̀ sí elétò ààbò ya wọ ibẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ọ̀dọ́ tọ́rọ̀ kàn lórí bí wọ́n ti ṣe pa ẹnì kejì náà o. Wọ́n pé láti ìgbà náà ní ètò ààbò ti padà wà lágbègbè tí a mọ̀ sí Kúgíà náà. Àmọ́ nínú ìròyìn míì ni wọ́n ti pé ní ìlú tí a mọ̀ sí Maigamo, ẹni tí ń ṣe adarí bẹ̀ èyí tí ó wà ní Angware ní ìjọba ìbílẹ̀ Jos East, ìyẹn Ali Aziz Ibrahim, ni wọ́n ti padà jí òun pẹ̀lú ọmọ rẹ̀ gbé ní ọjọ́ 12 oṣù kejì ọdún tí a wà yìí o. Wọ́n pé àwọn ajínigbé ni wọ́n ṣàdédé gbé ní dédé aago 8:30 ní ọwọ́ alẹ́ ń bẹ̀. Wọ́n pé àmọ́ lẹ́yìn àwọn ikọ̀ fìjìláńtẹ́ ọlọ́pàá tẹ̀wọ́ láwọn míì ni wọ́n tẹ àwọn tí ó jẹ́ ajínigbé náà lọ tí wọ́n sì gba ọba láyé lọ́wọ́ wọn. Àmọ́ títí di àkókò yìí wọn ò tí ì gba ọmọ náà sílẹ̀. Bẹ́ẹ̀ sì ré ìgbésẹ̀ sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ará ìlú ni wọ́n pé àwọn ajínigbé náà wọn ò tí ì pè wọ́n béèrè ohun tí wọ́n fẹ́ lọ́wọ́ wọn ń bẹ̀ o. Àgbà kan ti jọlọ́run nípè ní ìgbà tí wàhálà tòun ti aáwọ̀ wáyé láàrin àwọn àgbẹ̀ àti àwọn tí ó jẹ́ Fúlàní darandaran ní ìpínlẹ̀ Kogi. Wọ́n pé ẹnìkan tí ó jẹ́ àgbẹ̀ ló ti padà jọlọ́run nípè nínú ìkọlù kan èyí tó wáyé lágbègbè tí a mọ̀ sí Olè Ẹ̀sù, èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Omala ní ìpínlẹ̀ Kogi ń bẹ. Wọ́n pé ìjà yìí wáyé láàrin àwọn àgbẹ̀ tòun ti àwọn Fúlàní èyí tí ń dàrú ń bẹ̀ o. Ìròyìn náà ló ṣàlàyé wípé àwọn ará ìlú Olè Ẹ̀sù àti àwọn ará ìlú ìyókù tá a mọ̀ sí Ìbàdàn, Àpáṣà àti Ófójì pẹ̀lú Àgbẹ̀nẹ̀mà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn bẹ̀ látàrí wàhálà pé ó ṣeé ṣe kí àwọn Fúlàní tó wá fa wàhálà lágbègbè náà. Ẹnìkan èyí tó wà ní ìlú tí a mọ̀ sí Olè Ẹ̀sù, ìyẹn Abdullahi Ako, ṣàlàyé fáwọn oníròyìn lọ́jọ́ Sátidé wípé àwọn àtìláàwí Fúlàní darandaran kan èyí tí wọ́n ṣàdédé wọ ìlú Olè Ẹ̀sù wá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ba àwọn ohun ìní àwọn jẹ́ tóun ti àwọn tó wà lóko pátápátá ń bẹ̀. Wọ́n pé àwọn ò sọ wípé kí àwọn Fúlàní má wọ̀lú wá tàbí má kọjá lórí oko wọn bẹ̀, àmọ́ ohun tó ń bà wọ́n lọ́kàn jẹ́ ni pé àwọn Fúlàní náà ni wọ́n ń ba nǹkan jẹ́ mọ́ àwọn lọ́wọ́, bẹ́ẹ̀ sì tó sì ń ba oko àwọn jẹ́ tó sì fáwọn láǹfààní àti lè máa jẹ àti lè máa bákan náà. Wọ́n pé inú wàhálà yìí gan lọ́kàn lára wọn ti padà gbẹ́mìí mì ń bẹ̀ o. Wọ́n pé lẹ́yìn ìgbà tí ìjà wáyé lágbègbè náà ní ọ̀kan lára àwọn àgbẹ̀ ti ṣàdédé jọlọ́run nípè, àmọ́ wọ́n pé àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ti padà wà ní ìkàlẹ̀ ńbẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Kogi ló ti padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀, táwọn sì ti kó àwọn fìjìláńtẹ́, kódà àwọn tí ó jẹ́ àgbẹ̀ àtàwọn míì tó jẹ́ ọlọ́pàá lọ ságbègbè náà kí àlàáfíà kó lè tètè jọba lágbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ tí a mọ̀ sí Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà ṣetán láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje ńlá kan tí yóò wáyé nílẹ̀ Tokyo.
A gbọ́ wípé ikọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Super Falcons, èyí tó ti gbégbá orókè nílẹ̀ adúláwọ̀ ní ẹ̀ẹ̀mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pé àwọn ṣetán báyìí láti tẹkọ̀ létí re ìlú Turkey láti lọ rí gbá bọ́ọ̀lù ńlá kan bẹ̀ tí yóò wáyé lóṣù kẹrin. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà ní ìdíje yìí yóò fún wọn ní agbára púpọ̀ tí yóò sì ṣe àtúnyẹ̀wò àti àtúntò sí wọn lára nínú ìdíje èyí tó tún ń bọ̀ lọ́nà tí ó jẹ́ FIFA sáwọn obìnrin tọdún 2023 o. Wọ́n pé ìdíje yìí ni yóò wáyé láàrin orílẹ̀-èdè Australia àti New Zealand nínú ọdún tí a wà yìí o. Àwọn agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Super Falcon ló jẹ́ wípé àti àwọn àti Mexico lẹ́gbẹ́ wọn yóò gbá bọ́ọ̀lù náà pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi mẹ́rin míì nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà tí wọ́n fẹ́ lọ gbá ní ilẹ̀ tí a mọ̀ sí Turkey náà. Wọ́n pé ìdíje ọ̀hún ni yóò wáyé láàrin ọjọ́ 15 tí di ọjọ́ 21. Bákan náà, wọ́n pé yàtọ̀ sí orílẹ̀-èdè Mexico àti Nàìjíríà tí yóò wà nínú ìdíje náà, orílẹ̀-èdè tí a mọ̀ sí Costa Rica pẹ̀lú Colombia náà bẹ́ẹ̀ nínú àwọn orílẹ̀-èdè tí wọ́n yóò wá ń bẹ̀ wá kò nínú ìdíje tá à ń sọ yìí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ̀yin ará, fífi ìfẹ́ lò láwùjọ wa pẹ̀lú ọ̀rẹ́, ará, ẹbí àti ojúlùmọ̀ ṣe pàtàkì púpọ̀. Ẹ jẹ́ kí a lo àkókò yìí láti ṣe ìdáríjì kí a sì fa ara wa mọ́ra dáadáa torí ìfẹ́ là kọjá òfin. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ má jẹ́ kí a ṣe àṣìlò rẹ̀. A kú àyájọ́ olólùfẹ́ tòní o. Kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣàlàyé wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni ò ní ṣe ná mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìjọba ìpínlẹ̀ Èkìtì sọ wípé àwọn ṣetán láti dá sí aáwọ̀ èyí tó wà láàrin àwọn Fúlàní kan àti àwọn ará ìlú Ìkẹrẹ́ èyí tó wà ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú tí ń bẹ lólùwà Àbújá padà na arábìnrin kan èyí tó jẹ́ arìnrìnàjò tí ń bọ̀ ní ìpínlẹ̀ Èkó lálùbami látàrí bó ti ṣe ń gbìyànjú àti ṣe ìkálẹ̀ bí wọ́n ti ṣe ń fìyà jẹ ẹlòmíì lágbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Super Falcon ló ṣetán láti lọ darapọ̀ gbá bọ́ọ̀lù nínú ìdíje ńlá kan tí yóò wáyé nílẹ̀ Turkey. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà tí dìgbà míì tá tún máa pàdé. Jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.